Now, there are some advocates of Liam, that is the alleged son of Mohbad. They claim that those that are seeking for justice for Mohbad are laying curses on Liam. Now, I know there are wild people out there who are not really seeking for justice for Mohbad, who jumped on this just to be part of the moving train. They are into what they call saga. But now, I want us to take note of something. Gistless Lover, a blog that has dedicated time and, of course, presented Iyabo Ojo, aka Shekpeteri, Tonto Dikeh, aka Egbere, to a Bush Baby. That's what it means. Presented them as the face, or let's say the foot soldier of Gistless Lover. This trio, they have constantly told us that DNA is not justice for Mohbad. They might be dumb, but we are not dumb, because we have proven times without number and we have established that DNA is requested not because we want to know if Wunmi is truly the Lekki transformer that Mohbad sang about. No. But we joined Mohbad's father in requesting for this. We supported him in requesting for this because this will establish what they call motive. And of course, we've all heard what they said they were arguing about. Now, you're about to hear from one of Wunmi's aunties. She wants to tell us that we are cursing Liam, that we should stop cursing Liam, and that Liam is Mohbad's son. Without DNA, they are telling us that that child is Liam's son. Now, I'm not saying anyone should curse that child, even if the child is not Liam's son, Mohbad's son. But do you know that they have not given or shown evidence of curses being placed on Liam? What people are saying is justice for Mohbad, DNA. Where did they get this one from? Where did they get curses being placed on Liam? Well, let us watch this and we'll talk more about it.
Torí Ọlọ́run, ogun tó pa Mohbad, ẹ má jẹ́ kó pa Liam. Ẹ jọ̀ọ́, màlúù tó sòpa àìrè ní fọlápàtà. Ọ̀rọ̀ ni yóò sọra rẹ̀, ọ̀rọ̀ ni yóò sọra rẹ̀, wọ́n ní ẹ jẹ́ kíyàwó nà ọmọ ọkọ. Ọ̀rọ̀ ni yóò sọra rẹ̀, ọ̀rọ̀ ti sọra ẹ̀. Tá bá ní ká wo ìgbé ayé Liam, a máa rí i pé ìgbé ayé ẹ̀ kò yàtọ̀ sí ti Mohbad. DNA ti ṣe ra ẹ̀ látọ̀run. Tá a bá wò, a rí i pé ogun elénìní tí Mohbad jà títí títí tó fi lọ, tó jẹ́ pé ìgbà tó tó papòdà, ìgbà tó tó di ẹni tó ń bá ẹbọra jẹun ni àwọn agbọ̀rọ̀dún tó gba ọ̀rọ̀ ẹ̀dùn, tó jẹ́ pé ìgbà tó wà láyé tó ń pariwo pé wọ́n fẹ́ pa òun o, wọ́n fẹ́ pa òun o, kò sẹ́ni tó dá sí i. Àfìgbà tí ẹ̀mí bọ́, ìgbà tí ẹ̀mí bọ́ ní ẹnu Mohbad làwọn èèyàn tó ń sáré sọ́tún, olúkálùkù fẹ́ kú pé, ah, justice for Mohbad. Ọmọ tó tún wá bí sílẹ̀, èyí tó tún wá pọ̀ sílẹ̀, tó yẹ ká máa kẹ́, ká máa gẹ̀, ọmọ jòjòló ọ̀run ènìní tí bàbá ẹ̀ fi sílẹ̀, nítorí pé àwọn ìyá tó bí bàbá titi ẹ̀, wọn ò bá ṣẹ́ ogun ènìní yẹn, wọn ò bá rú ẹbọ ènìní yẹn, wọn ò gbé ìgbésẹ̀ lórí ènìní ògo ọmọ yẹn tí wọ́n fi jẹ́ kọ́mọ yẹn rí ògo lò, tẹ́ pé pàtó tó wọ sàárè sùn òun ló sórí ògo lò. Ènìní yẹn ti tún ṣe kí ni, ó tún tọ́ lérí ọmọ. Ẹ jọ̀ọ́, tí àwọn òbí tó bí Mohbad àti àwọn òbí tó bí Liam, tí wọn ò bá lè bá wọn pa ìgúnrun, ẹ jọ̀ọ́, àwa tá a jẹ́ crowd, ẹ má jẹ́ ká fi ojú kan náà wo ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká help Liam. Gbogbo nǹkan tí àwọn bá ṣe fún ọmọ ọlọ́mọ, kò ń ṣe ọmọ ọlọ́mọ nìkan ló ṣe fún, ó tún ṣe fún ọmọ títí ẹ̀, torí pé abímọdà sílẹ̀ ni. Ojú kan lójú kan òun ló ń bí ọmọ, ìgbà ojú méjì báyìí òun ló ń wo ọmọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí ègún yìí pa Liam. Ogun elénìní òun ni ègún tí mò ń sọ yìí. Ogun onílara òun lègún tí mò ń sọ yìí. Ogun afi àkókò ẹni ṣòfò òun lègún tí mò ń sọ yìí. Ogun tó máa dúró mọ́ni, tá ró mọ́ni, tá lè máa gbé àwọn information tó jọ tẹni, àwọn picture tó jọ tẹni, àwọn àtakò tó jọ ti ẹni, tá máa gbé wá láti fi ba ayé ẹni jẹ́, tó jẹ́ pé ó dìgbà tí ènìyàn bá tó kú, tó jẹ́ pé ìgbà tí ènìyàn bá tó wọ ilẹ̀ sàn, òun ni àwọn ẹ̀rí Á ṣẹ̀ṣẹ̀ máa jáde wípé kò ń ṣe bẹ́ẹ̀. Àwọn ẹ̀rí tí yẹ kó support Liam kò fọhùn nígbà tí Liam wà láyé, bí àwọn ẹ̀rí tó yẹ kó support Mohbad ò ṣe fọhùn nígbà tí Mohbad wà láyé. Ẹ jọ̀ọ́, nítorí náà, eléyìí lásán ti fi hàn, eléyìí lásán ti tó DNA fún Liam. Ẹ jọ̀ọ́, jẹ́ ká parapọ̀ máa gbàdúrà fún Liam. Gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ jèrè ọmọ yín, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ fojú sunkún ọmọ, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ wà láyé, ẹ̀ sí láyé, gbogbo ibi tí ẹ bá wà láyé, ẹ máa jèrè ọmọ yín. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbàdúrà fún Liam. I pray for you this morning, Liam. You will live to eat the fruits of your labour and the fruits of your daddy's labour, Mohbad. Liam, you will not die. You will not die. The cause that killed your father will not kill you, Liam. Ẹ jẹ́ ká gbàdúrà fún Liam. Ọmọ kékeré ni Liam, ọmọ kékeré ni Liam. Ẹ jọ̀ọ́, àwọn ènìyàn náà ló gun ara wa, àwọn ènìyàn yìí náà là ń bára ń fira, àwọn ènìyàn náà látọ́rí ara wa ń gbẹ́bọ, àwọn ènìyàn yìí náà látọ́rí ara wa ń sá káàkiri. Kí ló dé náà? Ẹ jọ̀ọ́, bí Liam tẹ̀ kì í ṣe ọmọ alọ́ba, ẹjọ́ ọ̀rọ̀ yìí ó ń bá bàbá Mohbad wí lọ́wọ́lọ́wọ́ báyìí. Bí Liam bá kì í ṣe ọmọ alọ́ba, màálù tó so ìpani èrè ló jẹ́ fún alápàtà. Ẹjọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká jẹ́ kí ogun omi, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yìí sílẹ̀, ẹ jẹ́ ká jẹ́ kí ogun omi. Ẹ fi Liam sílẹ̀. Let Liam live. Let Liam breathe, please. I don't know this family. None of them is sending me this message. I just wake up in the middle of the night and my spirit leads me to come out this morning and talk about the life of Liam. Liam took exactly after the father. Liam took exactly, and he has been suffering the same thing even right from womb that the father suffered. Why are we doing this to ourselves? We are born from the same mother. Ara ìyá kan náà la gbà jáde. Ní apá tí àwọn Mùsùlùmí, a gbà wípé Àwáwù ló bí wa. Òun ló ṣe jẹ́ wípé tí ẹnikẹ́ni bá fẹ́ ṣe nǹkan sí ẹnikẹ́ni, àfẹ́ porí ẹnikẹ́ni ní ìlànà tí Mùsùlùmí, á ní ọmọ Àwáwù. Ní apá tí Kìrìsìtẹ́nì, a gbàgbọ́ wípé Éfà ló bí wa. Ẹjọ́, ló bó ṣe wù kó jẹ́, Ọlọ́run kan náà ló kúkú dá wa, Olódùmarè ló dá wa. Ẹjọ́, Mohbad òun ló bí Liam. DNA yìí ti fi hàn, nítorí pé ènìní yìí tí wàá pọ̀ gan-an. Ẹjọ́, ẹ̀yin tẹ́ bí Liam, ẹ lọ ṣe àjò lórí Liam, ẹ lọ kún fún àdúrà lórí Liam, ẹ lọ gba àwẹ̀ àti àdúrà lórí Liam pé ogun tó ja bàbá kó má ṣe ja ọmọ mọ́. Ẹjọ́, àwọn àtàjẹ́ fans Mohbad, àwọn àtàjẹ́ public, àwọn èèyàn abìdí yànyàn, ẹjọ́, ẹ jẹ́ káwa náà sa ipá wa láti stop. Ẹjọ́, this boy must live. Kò sí nǹkan tó kàn, kò sí nǹkan tó kàn, kò ṣe rárá, kò mọ kankan. Ẹjọ́, gbogbo nǹkan tápá agbára ta lè sa, ẹ jẹ́ ká ro tàwọn ọmọ. Ọmọ wa ò ní kó àgbákò níbi ọ̀rọ̀ lọ́rọ̀ ẹni ní ò ní pa ọmọ wa. Ẹjọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ jẹ̀bi rẹ. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ jẹ̀bi rẹ. Ẹ jẹ́ ká fi Liam sílẹ̀. Please leave this family alone. Mr. Lọ́ba, bàbá Mohbad, ẹjọ́, ọ̀rọ̀ yìí wà lọ́wọ́ yín. Please, please, God bless you.
Welcome back, welcome back. This Wunmi's auntie can sing. Oh, she has a nice voice. But she lost it. She lost it. She's accusing whoever out there of laying curses. Now, if truly, let us assume that people are laying curses on at Liam. And the reason behind this is DNA. If you are a wise auntie, I see that you can sing, you know how to dramatize, you know how to put in that emotional part that women have naturally. You know how to drop them in and out. And also, in between, I observe that you are trying to make us believe that the same battles, in quote, battles that Mohbad suffered whilst he was alive, meaning she's trying to tell us that, you see, when Mohbad was alive, he cried out, but no one cared. He cried out, no one responded. He called out for help, nobody responded. He was persecuted. Now, Liam is going through the same persecution. And this is the perfect DNA. I'll explain a bit further. As father suffered, so is the son suffering. This, she claimed, is the perfect DNA. We are not stupid, madam. We are not stupid. We are not foolish people. Do you sweep around the carpet? Or do you pick up the carpet, dust it, and then sweep? Do you put the cart before the horse? Does it make sense, madam? Why don't you tell your sister, Wunmi? Why don't you tell this your family member that you so much care about?
Why don't you tell her to get DNA done for Liam once and for all? Why did you choose not to address that part? Why are you telling us that we don't need any DNA to be done, that this is already the DNA? It is glaring to everybody that that child does not belong to MOHBAD, but we live in a society where few wicked people like you exist. These are the kind of people who are willing to go extra mile to lie, to cover up the truth. This is injustice. This is injustice. This is injustice. Majority of these people that you hear them protect, cover up, applaud, promote, support WUNMI and atrocities, all of them supporting her will not accept if it were their own son or daughter. You will see them immediately. They will just rearrange and they will change their position. They will change their stance. They will refocus their attention and tell you that this is not acceptable. You see, human beings are always like that. But because it has nothing to do with you, but remember that there is something called karma. Every energy that you put out there into the universe will play back into your own life. It might not be you, it might not be your children now, but your grandchildren, great-grandchildren. And they will not know why they are battling with this, because you, as their great-grandmother, you already said it into the universe. Some of them even said yes, that they don't mind WUNMI, this type of WUNMI, to be the wife of their children, their sons. So now, let's assume that some of them are married. Let's say their great-grandchildren or grandchildren will end up having people like WUNMI, and then they would have been decayed, gone. And these kids will not know why. Every now and then they come across a woman, it is always someone who is ready to harvest them. Someone who is ready to harvest where they did not sow. Someone who is ready to R.I.P them. They will not understand why this is a continuous battle in their life. We are not stupid people. You are telling us that we should pray for Liam. Why do we need to pray for Liam if WUNMI can just, like, tomorrow, Monday, like, rush down to 2 or 3 laboratories and call MOHBAD's father there, or just make an arrangement and get this done? Like, okay, you want DNA? Nigerians, you want DNA? Caribbeans, you want DNA? Europeans, you want DNA? All right, we will get it done. Africans, it's okay. This is the DNA. I want to prove to you that I am upright. Even if I am transformer, I did not at least bring a child that does not belong to MOHBAD. Why is that difficult? The energy that you put in your drama, why don't you use that to tell WUNMI, like, look, all this will go away within seconds. No one will curse. Why are you putting your child at risk? No one will curse. No one will attack you. Everything will go away. Why don't you just get this DNA done? Is it not for MOHBAD? It's for MOHBAD. Is this child not for... So, don't you love MOHBAD? So just get the DNA done for MOHBAD's father. And that's all. Why don't you just sort this out? Like, this is the easiest way to sort it out. Why are you holding back on something that is as important as it can ever be in life? Why are you holding on that paternity? You want us to live a lie. Like how they said that Jesus Christ, Yeshua, okay, let's say that religious aspect. To the Africans, they say Yeshua is blue-eyed, blonde, and all of that. They kept that lie. Africans believe in it so much. They embrace it. They've been colonized with it. In fact, you go to churches where they say they are prophet, they see, yeah, they have the picture of a Caucasian as Jesus Christ. I don't know what they are seeing. So you want us to be brainwashed like that too. And it will become a norm. It will become a practice in our society where anyone can bring anyone's child and give to anybody. They bring children from anywhere and present and say, hey, let's forget about it. Life goes on. What kind of society will that be where we cannot be accountable?
Not to even talk of it. You people are so wicked. Mohbad is no more. You don't care about him. He's gone. You said Mohbad is now eating with the aliens or whatever she's saying. So Mohbad is gone. So when someone is gone, that's it. They are useless. But let us preserve the lie of the living. When the lie of the living is what even brought about the demise of the dead, or of the living. What nonsense is this? This is sad. These are wicked people. If you have relatives connected to these people, family members, or your dating daughters, or of these people, it's time for you to quit. It's time for you to quit. These are dangerous people. They will bring children that do not belong to you. They will bring them to you, and they will expect you to take it even when you are gone. When they are done deleting you, they will expect that you go along with it. This is the highest, in fact, this is the height of injustice. This is the height of it, injustice. Mohbad passed away as a result of this same. And now you want to bully us into silence, telling us that we are laying curses, emotional blackmail. We are laying curses at Liam. Why don't you take Liam to his father so that Liam will not be cursed anymore? Why don't you advise WUNMI, the transformer, to get DNA done? At least, and I'm going to end with that, at least for the sake of the pain that Mohbad suffered before his RIP and during his RIP. Look at the coffin that his uncle bought. They had to bend, break his neck to fit him into it. Just imagine. And someone is saying, I will not get DNA done. Someone is saying, am I the one that bought the coffin? No, we didn't say you bought the coffin, but because of all we have seen so far, we now concluded that we are going to support Mohbad's father, that at least let's get DNA done. This guy suffered injustice all through. Now you want us to accept this injustice again? And not just that, she wants to inherit Mohbad with someone else's son. No, no, it is not possible.